Hello everyone, welcome to Toyeen Talks. How you doing? Thank you for watching. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you. Bye.
Tí Kẹ́mi Olúnlọ́yọ̀ ló ń sọ̀rọ̀. March 7, 2025 láwa. Mo ń ṣe fídíò kan lénìí, okay, Friday afternoon lénìí. Mo dẹ̀ ṣe fídíò yẹn for everybody to watch. It was a post that Wunmi Adebanjo made about Mohbad's death. The problem with some of you is that ẹ̀ ń ṣe fan base lórí ikú èèyàn. Kò máa ní dá fún gbogbo yín. Orí burúkú ló máa bá gbogbo yín tẹ́ ń ṣe fan base lórí ikú èèyàn. Ní Amẹ́ríkà, àwọn ò kì í ṣe fan base lórí ikú èèyàn. Tí èèyàn bá kú, bó ṣe regular person, bó ṣe celebrity, ọlọ́pàá ló investigate. Journalists will get involved, not fan bases. If there's a fan base, it's for the dead. It's never for a suspect. Níbẹ̀rẹ̀ case Mohbad, ẹ lọ ń form fan base lórí ìyàwó ẹ̀, ìyàwó ẹ̀ tó pa. Èèyàn mélòó ló sọ pé Wùmí ló pa Mohbad? Èèyàn mélòó ló ti sọ? For the last 2 years, iṣẹ́ tí mo ṣe, mo fẹ́ ground ẹ̀ in history. Ẹni tó bá gbé ẹnu olórí burúkú ara ẹ̀ sókè tó bí mi pé "I thought you have retired," kò ní dá fún yín, kò ní dá fún yín. Orí burúkú ló máa bá yín, ẹni tó bá interrogate nǹkan tí mo ń ṣe. Yes, mo ti retire. February 9th, 1994 to February 9, 2025, 31 glorious years. Kí lẹ ṣe? Kí lẹ ń ṣe tẹ́ ẹ̀ ní future? Ṣe ṣe party fún mi? Ṣe send mi ní gift? No. Ẹgbẹ́nu òsì sókè, ẹ̀ ń sọ̀sọ̀kúsọ. How many journalists ló fọkàn case Mohbad? The best of the best ló fọkàn case Mohbad. Former SARS officer tó jẹ́ private investigator kò lè fọkàn. Kẹ́mi Olúnlọ́yọ̀ ló fọkàn, Dr. Kẹ́mi. I am very bold. Kò sẹ́ni tó lè fọkàn mi. I'm untouchable. Ọlọ́run nìkan ló lè touch me. Wùmí Adébánjọ, ìwọ ló pa ọkọ ẹ̀ Mohbad, common law husband, ọkọ, whatever. Case Mohbad was a case of manslaughter, second degree murder náà ń pè l'Amẹ́ríkà. In other words, ó jáde nulẹ̀ ẹ̀, ó mean láti pààyàn, but you ended up killing someone. Àbúrò mi, 17 years, ó fẹ́ cross títì, drunk driver ń bọ̀, ó drive through èèyàn márùn-ún, ìkan wà paralyzed, àbúrò mi nìkan ló kú like 2 days after. Ṣé bàbá yẹn gbà tó lọ mu alcohol, ṣé ó mọ̀ pé ó máa pààyàn lọ́jọ́ yẹn? Kó mọ̀. So manslaughter náà charge off. Ẹ wo sisi tó kú ní Amẹ́ríkà níjẹta nínú domestic violence, tí boyfriend ẹ̀ ń lù lórí títí, táwọn èèyàn film láti inú apartment. Nígbà tó ọlọ́pàá débẹ̀, ẹ ó ní bàbá yẹn ò lòun, bàbá òun ṣe nǹkan kan, everything. Bọ́lọ́pàá ṣe lọ tán ni wọ́n bá naked body ẹ̀ lẹ́gbẹ̀ẹ́ highway. Bọ̀bọ́ yẹn jáde, kò mean láti nù bọ̀ tó lù ó dẹ̀ kú. Wọ́n ti arrest bọ̀bọ́ yẹn. Ṣé mo ti explain manslaughter fún yín? Ńgbà tó kúrò láti concert tí Wùmí àti Mohbad ń jà ń pa paternity Liam àti visa Canada nínú mọ́tò, wọ́n gbé ìjà jáde nínú mọ́tò, wọ́n dẹ̀ wọlé, wọ́n dẹ̀ continue ìjà orí step títí dísàlẹ̀ step ìjà yẹn dé. Mo ṣe extensive investigation. Èèyàn márùn wà nílé yẹn náà out of 15 tí mo interview, and at the end of the day, ìjà yẹn so volatile. Kẹ kóra yín, kẹ lọ wo fídíò ìgbà tó ń sin Mohbad, tí Wùmí gbé àdò wá sí graveyard, tó ń jù sínú graveyard Mohbad. Ẹ lọ wojú Wùmí, gbogbo forehead ẹ̀ ń bíbá ẹ̀ ló wú. Struggle, ìjà. Mo ti sọ over and over again, mo ti tweet over and over again pé Wùmí, lọ chop manslaughter, give ara ẹ̀ in sọlọ́pàá, kò ní accident ló ṣẹlẹ̀ o, mi ò intend láti pa Mohbad o, bọ̀ ó kú. Ẹ̀yin kan wà ń tán bẹ́ẹ̀ yẹn, wá ń shield Wùmí Adébánjọ. Ẹ wá rò pé mi á dákẹ́? Èmi tí mo ṣe story, the journalist that did the work, mi lè dákẹ́ náà. Gbàwo ni Wùmí máa pè mí? Gbàwo ló máa call me out? Ṣé bó ti call out Yomi Fabiyi, ó ti call out VDM. Wọn bí alájà ẹ̀ Wùmí Adébánjọ láti call me out, because I have things about you that people don't even know.
Nigeria is a dangerous place, so ẹ̀yin èèyàn rọra ń bẹ̀ yẹn o. They will kill you because you have a voice. Gbogbo journalist sá kúrò ń lù. Even one day, ìyẹn náà sá síbi kan Ghana. Bọ̀bọ̀ tó release list gbogbo àwọn tó ń ṣe terrorism, àwọn governor tó ń sponsor Boko Haram, gbogbo ẹ̀, òun ló flee lọ sí New York, tó ṣí newspaper tiẹ̀ sí New York. Is the same guy that said Mudashiru Obasa stole billions. Sahara náà ṣe investigation wọn, they found the same thing. Wọ́n dẹ̀ impeach Obasa. Mo dẹ̀ sọ fún yín, mo ní Obasa is finding his way back to that speakership. Àwọn godfathers ẹ̀ máa help ẹ̀ get it back. Nígbà tí mo sọ kílẹ̀ sọ ní Facebook, ẹ̀ ń bú mi, orí yín ò pè, orí yín dàrú, orí yín ò pè, ẹ̀ ń bú mi. Èmi tí mo train 31 years on investigative journalism. Case wo ni mo ṣe Nàìjíríà tí mi ò sí wà vindicated? Tell me, please. Ẹ̀ ń bú mi, mo save gbogbo comments òṣì, mo dẹ̀ post ẹ̀. Mudashiru Obasa dancing, ṣé òun ni speaker? Yes or no? Mo sọ fún pé ọmọ Dakolo yẹn, irọ́ ló pa mọ́ Koza pastor yẹn. Case dancing, true or false? Ó sá lọ London lọ gbà asylum, wọ́n rape òun. Ọmọ ọ̀rọ̀ ọmọ ní kí ni mo sọ fún pé bàbá ẹ̀ ló wà negligent. February 2nd, 2022, 2024, inquest wa ń sọ fún yín pé bàbá àti doctor ló wà negligent. Ẹ máa sọ̀rọ̀ òṣì. 2014, kí ni mo sọ fún yín pa Babangida? Bó ṣe àná election Abiola, ó ní David Mark àti company ẹ̀ ló fẹ́ pa òun àtàbíọ́lá tóun ò bá àná ọ̀lẹ̀ kíníkan kíníkan. 2024 mo sọ fún yín, 2020 mo sọ fún yín, 2025 Babangida ti release ìwé, ó ti sọ fún yín. Alórí yín ò pèsè. Irọ́ tẹ like ní Nàìjíríà yẹn ló máa pa yín. Hey, I am so angry today. Wunmi ló pa Mohbad, kò dẹ̀ mean láti pa Mohbad, but téèyàn bá commit manslaughter, èèyàn láti suffer in a way for it. 3 years in prison, a fine or what not. Mi ò wà in law, but I'm a journalist, retired or not. Mo sọ story cousin mi fún yín, Kúnlé Olúnlọ́yọ̀, in the 80s. Kúnlé wà ní mọ́tò pẹ̀lú drug dealer. Àwọn ọlọ́pàá spot drug dealer, wọ́n dẹ̀ sáré tẹ̀lé wọn, high speed chase. Mọ́tò tí Kúnlé àti drug dealer wà, wọ́n dẹ̀ crash. Ambulance dé, wọ́n rush ẹ̀ lọ sí hospital. Gbà tó dé hospital, fẹ́ ṣe surgery, àwọn ọlọ́pàá ti surround gbogbo bẹ̀ because it's a potential suspect for something. Bó ṣe máa ń surround yẹn, ò bá máa ṣe surgery. Anesthesiologist dé, ó fún l'anesthesia. Àwọn surgeons fẹ́ bẹ̀rẹ̀ sí fix gbogbo nǹkan, anesthesia pa. Ta ló pa Kúnlé? Ṣé accident ló pa àbí anesthesia? At the end of the day, court ní gbogbo ẹ̀ lọ. Hospital was sued, wọ́n lè settle out of court. Anesthesiologist ló pa náà. Ìyẹn náà pè ní causation law. Ojú yín fọ́ ni. Ìwọ tó bá wà intellectual, má wá sí page mi. Three first class degrees mo gbé dání. Èmi ni mo rọra mi lọ sí school. My father said it on Twitter Spaces: pharmacy, journalism and PR. Tó bá wà intellectual, don't come where intelligent people are talking. Ibi tí Kẹ́mi Olúnlọ́yọ̀ wà nìyẹn, and that's how my pages are, especially my Facebook. Don't come to my Facebook if you are not intelligent. 8.6 million lọ fún ìyàwó Kúnlé to settle out of court. Causation law, Nigerian Bar Association of fọkàn rí one time. Ta ló kọ̀ sí ikú Mohbad? Wùmí. Ìjà tó jà pẹ̀lú Mohbad lórí step àti railing àti gbogbo nǹkan tó kàn ló pa Mohbad, ló puncture carotid neck artery, carotid artery ẹ̀ bí balloon ní carotid artery. So tí nǹkan bá puncture railing, boom, bọ́ọ̀rù yẹn ṣe máa wà nìyẹn. Bí ìgbà kan break ẹ̀, ó wá twist ní coffin. Ẹ sáré gbé body ẹ̀ lọ bìkan, ẹ lọ shave orí ẹ̀, ẹ lọ bó gbogbo ẹ̀ mọ́lẹ̀, ẹ mọ̀ kán máa exhume ẹ̀. Ajáre àwọn olòṣì ní Lagos State Government tí wọ́n lè release autopsy àti full toxicology test. There was no toxicology test taken to America. Kò sí nǹkan tó ń jẹ́ bẹ́ẹ̀. DPP sọ fún wa pé òun máa release gbogbo ẹ̀. Toxicology test dé láti America. DPP, that was October o. We're in March. Where is it? 4, 5 months. Nǹkan tó máa ṣe pẹ̀lú Mohbad, wọ́n máa exonerate gbogbo wọn, máa acquit àtayọ̀bámi àti George àti nurse, gbogbo ẹ̀. Àwọn sọ fún pé Mohbad case was closed because everybody was acquitted. Oògùn kan ló pa. Ẹ ti gbé tetanus sórí Wikipedia, a máa yọ.
The death of Mohbad. Wunmi, Ọlọ́run ò sùn o. Go get ready. I'm watching you. Ẹ̀rẹ̀ káàbọ̀ sí ètò Dr. Kemi Olúnlọ́yọ̀ ló ń sọ̀rọ̀, March 7, 2025 láwa.